Sáwù mi kí n mọ tẹ̀lé ọ jáde, kí n mọ bẹ́ẹ̀ náwó ẹ̀ ni, kí n mọ kí n mọ gẹ̀.
Èmi nu èmi.
Ọmọ Ìlọrin, ọmọ Ìlọrin, ọmọ Ìlọrin kèrè Álímì ooo, Ìlọrin rẹ o, Àfọ̀njá ọmọ Òsílà, Ìlọrin rẹ ooo, kátàkátà ni ẹngùn lé bàbá tó bí ọlọ́mọ, ẹ̀sìn lẹ̀ kẹsàn-án sí lé bàbá tó wọ́ lóye. Ọmọ wálé ilé làwọn àjòkò lè dundundun kó nílé màmá rẹ lóo. Ìwọ nílé òdìdẹ rẹ, Ìbàdàn sanilé àwòdì, Ìbàrùbá nílé àti òrọ̀ rẹ mi, ibi gbogbo sanilé ẹyẹ, ibi gbogbo pátápátá ń sa ló kúkú gbà. A kì í pa kàkà lọ́wọ́ àti ti pẹ́ ilé ìpalẹ̀ bàbá ẹni lọ́wọ́ ẹni.
Yóò dà fún ọ, yóò dà fún ọ.
Ìlú ọdún bíi ìgbẹ́nìlú rí. Ọmọ Ìlọrin o, ilé sọmi dùn joyè lọ. Ọ̀rẹ́ mi àkọ́kọ́, èèyàn pàtàkì òye.
Malias fún mi bí àbíkọ́ sí.
Ọ̀rẹ́ kìíní kìíní ìta
Fún mi bí àbíkọ́ sí. Ọ̀rẹ́ mi ó mórí mi wú. Yóò dà fún ọ.
Ó dàbí kí n mọ kí ọ mẹ́sàn-án mẹ́wàá bí kí n sá mọ kí n ọ̀rẹ́ mi kọ́rẹ́. Kíní ìta lẹ́nu díẹ̀ díẹ̀, kí ni ìyá mi fi pẹ̀lú ẹ̀ gan-an?
Orí mo gbádùn kí mo wá bí dáadáa.
Ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì.
Yóò dà fún ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi jẹ̀ǹjẹ̀jẹ̀ǹjẹ̀.
Ọkọ̀ máa ń mórí mi wú ni.
Ọlọ́run kí ní ọ̀tá lẹ́nu díẹ̀ o.
Owó mi dà kó tó ṣe.
Àjò irú àárín fúnra rẹ̀ ò sí wọn eléyìí. Dákun, ṣe mo jẹ́ lówó rí ni?
Tọ́gbẹ́ gbèsè rẹ̀ fẹ́ sọ ń pa ẹ̀, owó tó jẹ mí, ogun òye kò tán lẹ̀, fún mi lówó mi.
Ẹjọ́ dọ̀rọ̀ ajé papọ̀ ni.
Ee alùpùpù mi ẹ̀kọ́ mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ wo jẹ́ sọ pé màá gbé kó wájú ẹ̀ ní o.
Ṣéun. Ṣéun.
Àárín tí mo ti wá pọ̀.
Kí ló dé? Kí ló máa ń ṣe tó jẹ́ pé gbogbo ojoojúmọ́ ló máa bá customer mi jà?
Ẹ wò, ẹ má sọ bẹ́ẹ̀ o, ọmọ Ìlọrin máa ń sí ìbàyìí, a máa ń gbá lórí mi, irú òṣì wo nìyẹn?
Ọmọ Ìlọrin, kí ló ṣẹlẹ̀ láàrin ìwà àti Ṣeun? Torí mi fẹ́ wà láàdúgbò àti ẹ̀ rárá rárá.
Ẹ dákun tó Ọlọ́run, ẹgbà tí mo ti ń wá bí, ṣé mo jẹ́ yín ló? Ẹ gbé mi lọ́wọ́ yín lọ́wọ́ gan o. Nígbà tí mo wá bí, tí mo wá mú nǹkan, mo wá ṣe fàájì fúnra mi, ó sì ń dààmú mi.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Ó dà, mo ló gbọ́ tiwa, ó tọ́ ọ́ sàbò wa kan, ó kó sàbò alẹ́ kejì. Àti àní fún lówó, ṣé mo jẹ́ lówó rí?
Ṣé wọn náà ṣó o fún un lówó?
Ẹ wò ó, kó sà fún mi lówó mi lówó, má gbé wájú ẹ.
Ṣé sẹ́yìn ní sọ?
Jọ alágbe, má dá sí i. Mo ti sọ fún ẹ pé tó o bá ti bá Ṣeun nídìí ọjà, máa fún un lówó. Mi ìfẹ́ wàhálà ìwà àti Ṣeun. Ṣeun, ìwọ náà ṣe wá bá mi lẹ́kùnlé pé ọmọ Ìlọrin rọtí kò fún ẹ lówó.
Ẹ wò ó, mi ò fẹ́ máa rojọ́ ògùn.
Ó dà, mo jẹ ọmọ Ìlọrin lówó.
Ló wá kàn mí pẹ̀lú rẹ̀.
Jẹ́ kó fowó ẹ̀ ṣòwò ọtí.
Ẹ bá jẹ́ lówó, kó sùn sanwó ẹ̀ fún.
Ọmọ Ìlọrin.
Bàbá bí ọmọ ká máa tọ́ o.
Kódà.
Ìwọ agbe tó o wá ṣe ò jẹ́ kẹ́nu ẹ kòkò jẹ́ kó o gbọ́n. Ẹlẹ́nu ogun.
Ẹ bá mú.
Gbà gbà. Fọ́mọ mi lówó ẹ̀ tó bá bẹ̀rẹ̀, mi ò ní dá sí o.
Owó rẹ nu.
Dúró dúró dúró, ó mi kù 200. Fún mi lọ́jọ́.
Ọmọ ayá fọ. Ẹ ó pọ̀ ọyẹ àǹfààní ọmọ ìyá mi.
Ẹ wo góòdì o.
Ọlọ́run.
Ẹ wo ní gítà.
Ó pọ̀.
Ẹ gbà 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 ẹ gbà. Ẹ lọ jókòó, ẹ lọ jókòó, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Tó bá ti yẹ ìwé rẹ máa lọ sí.
Irú kan tí ó wà tán. Sí ọ. Ọmọ ẹnu ẹ̀ bá jọ ní àbáyọ.
Àbáyọ o. Dákun, ọ̀rẹ́ mi, mo ti yọ lọ.
Ṣe gbọ́dọ̀ ń tiẹ̀. Nǹkan bá ti ń bù lọ tí mo tẹ́lẹ̀ kò mọ̀ ọ́ sọ.
Ọlọ́run ṣe ó pọ̀ ọmọ ìyá mi.
Wá wá easy.
Gẹ́gẹ́ ọmọ mi.
Sit down. You know say you fuck up. Wàhálà ó jẹ́ ẹjọ́ ayé. Person dey call you, dey call you, dey call you. You no see your call. Ṣé o rí pé mò ń pè ẹ́ ní o ṣe gbé kọ̀? Kílé tó gbé kọ̀?
But make me gist you. You see that man wey you give us yesterday, na one man battalion. As in, you know say normal na our two a máa ń ṣeré gan. Bó ṣe rí má nìyẹn, ajapa Ọlọ́run. Wọn ò bí wa dá, abẹ́fà.
They don't born you well.
As I dey, this thing dey pain me.
Yeah.
Ọlọ́run sẹ̀.
Ẹ dúró ná, ẹ tẹ̀ dúró ná. Ìwọ pariwo ní kíta. Ọmọ yìí orí ẹ bá dàrú ṣá. Ṣé kí wọ́n ṣe fọ́ kiri fún yín àbí kí ló ṣẹlẹ̀?
You go japa if na you. I will tell you. You go.
Ẹ sọ pé.
Owó mi dà.
I mean, you dey craze, you dey mad, na you go do am. I fuck up, jọ.
O ti wo. Ṣèmi. Who dey Nìkẹ́ni.
Ah! No. Hello. Ó ti wà ń bẹ̀.
You dey there?
Ó wọlé.
Alpha.
Movement.
Dádì ìyá.
Oya.
Yége yàwó yàwó collect. Wàhálà
Ṣeun. Ṣeun. Okay.
Gbóyún lọ kó o gbọ́mọ bọ̀, ibi Ìbàdàn tí máa wá bá mi. Ìwọ ṣéun ṣéun, ṣé o mọ̀ pé wọn nìkan lọmọ tí mo ní? Ọjà wàá padà wá bá mi bìbà.
Mo dẹ̀ wá dúró dúró ní kí n send owó, mo tún send owó pé ah, òun bọ̀, mi ìrẹ̀ tún rí kan.
Má bínú jàre, mo busy lánàá gan, mi ì mọ̀ pé mi nílé wà mọ́.
Mo ò ní sọ fún mi pé kí n send owó pé òun bọ̀, tí mo tún pè tó tún sọ fún mi, ó tún fi dá mi lójú pé òun bọ̀.
Má bínú ṣe, àní mo busy, mi mọ̀ pé schedule mi mà tight gan lánàá yẹn, so mi mọ̀ pé mi nílé wà, má bínú.
No, gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹgbẹ́ excuse mi ò bá wọlé náà.
Aláyé, má bínú, mo ti sọ fún yín pé mo busy ni mo ṣe wá, mo ṣáà ti wálé ni. Ah, mo mi fẹ́ gbogbo yẹn.
Àlàyé, má bínú.
Ẹ nà ó.
Tó ti ó ti dé gbogbo level yẹn, kó máa fún mi, kó máa kí máa sọ̀rọ̀, kó máa respond, kó máa fún mi lóhùn.
Mo débí, ó ní kí ló dé tí mi lè wá lánàá, ó send owó mọ́tò ẹ̀ kíní kan kíní kan. Mo ní má bínú, mo busy ni. Ó dẹ ah, mi láì kí n máa take ọ̀rọ̀ tó fà jàre, ah, tí lọ.
Táyé bá yọ, ó lè wọ́n máa nà mí nìyẹn o.
Ó nà ó làbọ̀rọ̀ nù ẹ́, mo ní kó má bínú. Ok, ṣo fẹ́ gba nǹkan mi lẹ́yìn má bínú ni? Má bínú.
Ṣé máa gba nǹkan mi?
Ẹ nà Ẹ nà ó.
Èmi ló bá sọ̀rọ̀. Kí ló ń ṣe?
Kí ló fẹ́ ṣe?
Ọmọ mo fọ́ o, wá ṣé òun ọmọ ni.
You dey craze. You wan slap you?
Ẹ dúró. Ọ̀rọ̀ mọ́tò yọ kan fóbìnrin, ó ti fẹ́ máa nà án lórí mọ́tò yọ kan. Tó bá nà án tó wà tó ní kó àjẹ. Ọ̀dẹ́ náà dé jù.
Shey you know you be so so ni. Person wan slap you.
Ọ̀gá pàṣẹ fún jà lọ kókó ṣe.
Ó yẹ kó bẹ́ẹ̀ yìí kó kó bẹ́ẹ̀ ṣe wà fún yẹn.
You wan make we change am for you?
Gbọ́jọ́.
This one dey.
Hey, lọ.
Ṣé o set mi?
Ẹ kò ṣe.
Aláṣọ ọkọ̀ ó ṣe bolo ibú.
Ṣe mad abi? Ó ṣe bí ọmọ àti.
Ah, fuck. Just dey.
Lórí mọ́ àti ọmọ mo fọ́ o.
Ẹ dúró ná, kí lórúkọ ẹ̀?
Owó Dámilọ́lá lórúkọ.
Dámilọ́lá lórúkọ oníwèé ilé. Dúró náà, wọ́n ewé sí product o.
Ṣé tọ̀ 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 jẹ́ kí wo bóyá ó pọ̀ sẹ́.
Ok, mú fóònù ẹ jáde.
Tí dey do, ṣé wọ́n dey dán mi ni?
Ọmọ Ibo, kí ló ṣẹlẹ̀ gọ́gọ́gọ́? A máa blend ẹ̀ ní. 090 fi sí fi sí fi sí.
This small boy wey you dey follow sha.
Oya, 090.
Kí ló ṣẹlẹ̀?
Ó kò sí time. Ayé ń lọ, ayé ń lọ.
7781056. Ọ̀ya gbé báàgì ẹ̀.
Tọ́kùn bá yẹn ṣe wọ́n next time lájú Wọ́n ló máa ṣe bí ọmọ
Ẹ ṣé jàre. Ẹ ṣé o.
Ẹni sùúrù.
àṣẹ.
Báàgì yìí original máa wọ́n o.
Ọmọ.
Báwo ni wàá wà òkè? Ọmọ tí ò gbọ́n, ó máa gbọ́n.
Ẹ ṣé, ẹ ṣé ọtí o.
This one too small now, see.
Ọmọ yẹn, ọmọ yẹn, ah, yé, mo fọ́. Túbọ̀ kì í ní wèrè tún mu. Òróró rẹ̀ nẹ́sì. Ẹyẹ mi ọkùnrin á gbé mi jáde wàá ra túbọ̀ kì í. Ìgbọ́n yẹn máa
No drink jare, wetin concern us?
Ẹ dúró, kí lè ṣe báyìí? Ọmọ tẹ́ rí yẹn, ṣé ó tó lè ra eléyìí bó ṣe wà gbogbo wà jọ.
Mo tún wá fẹ́ nà ọmọ lọ́mọ. Wàá sí ẹ̀ka ṣe é yẹn.
Ẹ dúró. Ẹ sáré, ẹ má sáré, ẹ má sáré. Ṣé kí wọ́n níyàwó sílé kó ní girlfriend abẹ́lé tì, èmi ò lòdì sí o, Ọlọ́run, àbí mo lòdì sí ni?
Ọlọ́ Confirm.
Kò sí kò tó kà ó, àwọn mi gan ṣe irú ẹ̀.
Normal.
Àmọ́ tó lè fẹ́ yẹn ẹgbẹ́ tó tọ́jú ilé. Mo dábàá bójú yín, ẹ má dárúkọ, má pè mí mọ́. Má tún pè ṣe mo lè wọnú yín.
Normal.
Má jáde padà.
Àbúrò ìyàwó mi ni nà.
Ọmọ mo fọ́ o.
Ẹ
Ẹ dúró náà, kí ló sọ tẹ̀ wá?
Mo fọ́ ọ, mo tún bọ̀rọ̀ sọ, ó tún ká náà lò.
Ìyàwó èèyàn kan àtọmọ èèyàn kan ni. Manners how far now?
Ó ti kọrin ìyàwó èèyàn kan, àṣàmú èèyàn kan ni.
Àwọn ẹ̀ burúkú eléyìí.
Manners how far now?
Ọkùnrin ní boy, ó lè ní girlfriend, àwọn òkú àárín ẹ̀. Ó gbọ́, àwọn mi kan sọmọ ló ta. Orílẹ̀ kò tọ́jú ìyàwó, kò tọ́jú ọmọ, wọ́n ló gbọ́kùnrin kiri.
Ayé ẹ̀jẹ̀ máa bàjẹ́ ni.
Ẹgbẹ́ wà bójú yín jẹ́, ẹ má dáná. Ó yá, ẹ má yẹ kí wọ́n máa ń lọ́wọ́ o, ẹ yí bẹ̀rẹ̀ o, ìgbà tó sọ fún mi, ẹ owó ẹ̀
Mẹ́ni ìbájọ́ ni àbáyọ̀. Ṣeun, ṣeun, ṣé mi náà ni mò ń bẹ́ẹ̀ sọ tó tún sì tọwọ́ bá pò? Ṣeun, ẹ̀ẹ́mélòó ni mo pè é? Ìgbà wo ló fẹ́ gbọ́rọ̀? Mo dúpẹ́, ó lọ kọ́ṣẹ́, ó ṣàṣeyege. Wo Kẹ́mi, ọmọ mẹ́ta ló ti bí. Wo bó ṣe tó, èyí iṣẹ́ ó kọ̀, èyí ìwé ó kà, jàgídíjàgan yìí. Àhẹ, ìwọ náà ń bá mi lọ, ò ń bá mi lọ.
Màámi.
Ìgbà wo ló fẹ́ rorí orí ẹ̀yí, orí ẹ̀yí, orí ẹ̀yí? Ẹ ṣeun, ìgbà wo ló fẹ́ rorí?
Màámi, ẹ dúró ná, ẹ dúró ná. Ẹ rí ọmọ tó ya wèrè ń bẹ̀ o. Màámi, ẹ dúró ná. Ẹ gbàgbé Bímbọ́, age mate mi ni o, tó ya wèrè, ẹ máa fi wé mi. Ooo, àwọn tó lówó lẹ fi wé mi, ẹni tó bímọ lẹ fi wé mi, àbí? Ẹ kò sí wàhálà ń gbà.
Ṣeun, fún mi lọ́rọ̀ sọ, fún mi lọ́rọ̀ sọ. Ìwọ kọ́ ni, ìwọ nìkan kọ́ lọ́mọ, ìwọ nìkan kọ́ lọ́mọ. Bó tiẹ̀ jẹ́ ìwọ nìkan ni mo bí, má pa mí. Ọmọ ògọ́ èmi ò pàyà mi, má pa mí. Ọmọ kan ò lè wá pa mí. Ẹ́ ọkọ mi, má sunkún. Ọ̀rọ̀ yóò ń ṣọ̀rọ̀ ẹkún, má sunkún. Ìwọ ṣàkàn gbọ́ nǹkan tí mò ń bẹ̀ sọ nìyẹn. Kó o jọmọ gidi, kó o jọmọ rere láwùjọ, káwọn èèyàn lè rí ẹ kán fi ẹ́ yan gàn ẹ́. Ah, ṣàánú mi, ṣàánú mi ẹ́.
Ẹnà Mariam, ọmọ mi, màmá ẹ̀. Màmá mi, alpha tó ń bọ̀ náà. Ọ̀rẹ́ mi, sórí tó wá important jù ni wípé àwọn tó máa ń jáyẹ̀pẹ̀ láàárọ̀ àti lọ́sàn yẹn, wo wọ́n ti ń jáyẹ̀pẹ̀ báyìí báyìí báyìí. Ọmọ orí ti táwa aṣọ wá síbẹ̀, táwa pè ẹ́, ká lè lọ síbẹ̀, ká lè ṣe kíni, ká lè lọ bọ́ọ̀sì wọn, ká gbowó, because mi mẹ́tò fún wọn lọ́wọ́ yẹn tó jàṣẹ́ lọ́sàn àtàárọ̀ mọ̀ tó wá di pé òun ló fẹ́ máa jáṣẹ́. Ó ti yá, alpha, ọ̀yá, jẹ́ ká.
Orí tó ń rò ní ẹ́, wo orí tiẹ̀ tó joyè adarí pọ́n kalẹ̀, tó yẹ kẹ́ ẹ máa bọ́rọ̀ yín sọ̀rọ̀, kẹ́yìn náà jọmọ gidi nígboro ẹ́. Ah, ṣeun ọkọ mi, jọ má tẹ̀lé anybody lọ ibì kankan lálẹ́ yìí.
Ẹ wò màámi, ẹ dúró ná. Ah, pàtó náà máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ tó ti kọ́lé lẹ fi mí wé náà, ẹ tó bí mẹ́ta lẹ fi mí wé náà. Ah, màámi, ẹ wò, máa change later. Abáyálẹ̀. Ok, ó ti fún wọn lọ́wọ́ pé alẹ́ tó máa ṣe kà pé èrò à.
Ọ̀la ṣe kà.
Yá lọ.
Ṣeun.
Ó ń bọ̀.
Ah, Ọlọ́run, irú ọmọ wo ló wá dà sí mi lágbàdàgbà yẹn? Ah, ṣeun. Ah, ó dá, Ọlọ́run á bá mi ṣú ẹ o. Ah.
Nikita, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. Kí ló dé gan-an náà? Ah, gbogbo nǹkan tó o lè má rí ọkọ̀ sọ tó bá dìgbà tiẹ̀. Kí ló dé gan-an? Ó fẹ́ máa fún mi ní return àbí? Kó tó fẹ́ máa ṣe fún mi nìyẹn àbí? Ṣé ọmọ mi iná gẹ̀ẹ́tà àwọn tí mo mú wá fún yín ni? Lásán ló pè é ní, eré ló pè é ní. Èmi Malians, how worry? Ṣé tiẹ̀ náà? Góòsì fún mi ní tiẹ̀. Kò sí wèrè, kò sí wàhálà, kò sí wèrè. Àkò sí kọ̀kọ̀ sẹ́ẹ̀. Góòsì fún mi tiẹ̀, tiẹ̀ nìkan ló kù. Kí ló dé gan-an náà? Ah! Wọ́n á lọ ṣe wèrè fún mi o. Nígbà máa wojú ẹ o, o ti ń wá èmi ju o.
Mọ́mí nǹkan.
Mọ́mí ò sì lè, kí lẹ fẹ́?
Wọ́n sí around. Àdèmọ̀gbà tó máa dé báyìí.
Kí lẹ fẹ́ rà? Mọ́mí ò sì lé.
Àgbo ni mo fẹ́. Ó dẹ̀ ní mo ṣe máa ń tà fún mi, wọ́n máa ń mix àwọn nǹkan kan tí bá ti ṣàlàyé fún wọn nǹkan tí mo fẹ́. Wo, mo ní match, mo ní match gidi gan. Àlọ́ àgbo tí màá fi play match yẹn, òun ni mo fẹ́.
Ẹ ní match? Ṣé mọ́mí ẹ̀yìn àti mọ́mí jọ play match ni?
Mi àti mọ́mí wo lọ́jọ́ ń play match? Kí ni kàtìkàtì tó ń sọ? Mo ní mo ní match, mo ní match, mo ní match. Ah, ó ń ṣọmọdé náà, ọmọ ń wá mi bọ̀.
Ẹ ní agbára yín ò ẹ lágbára, ẹ ní ìdágbára. Mo ti mọ̀ ṣòro yín, so ẹ calm down.
Tàgbó fún mi tó bá.
Mo wá fún yín.
Ní agbára yín ó wá fún mi lágbára. Alágbára. Dá mi lóhùn náà.
Ó Òun náà ni mo ń tà yìí.
Ẹ tètè má pẹ́. Dá mi lóhùn. Gbàwo ni mọ́mì máa dé báyìí?
Ṣe nọ́mbà wọn lọ́wọ́? Ẹ pè wọ́n.
Jẹ́ kí quantity yẹn ṣe dáadáa.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó máa wà ókè. Ó máa wà ókè. Kò ṣe ọ̀rọ̀ òbójú mi jẹ́.
Ẹ bá mi ta dáadáa ṣá o. Mọ́mì máa ń fi sí dáadáa, ó dẹ̀ máa ń ṣe. Mo dẹ̀ máa ń ríṣẹ́.
Àkókèrè wà òkè.
Tó ta dáadáa ṣá. Tí mọ́mì máa ń pọ̀ jẹ́lé lọ. Òun mo ṣe béèrè wọ́n gbà tí mo débí o.
Ẹ lọ lọ ilé iná kẹ́lí kan tó máa ṣẹlẹ̀, ó di táìmù kan máa lè jẹ máa lè jẹ, ẹ lọ lé ilé iná.
No, mi ò fẹ́ disappoint.
₦200.
₦200.
Ọmọ tí ò gbọ́n, ó máa gbọ́n. Normal.
Ọmọ yẹn á gbọ́n. Ó máa gbọ́n.
Máa gbọ́n.
O kò sí black nylon tó lè bá mi fi sí mi lè máa. Mo ní tẹ́ náà máa wọ̀ máa wọ̀ mọ́ yìí tiẹ̀ ní táìpì yìí. Ẹ bá ń kí mọ́mì tó bá dé. Thank you.
Ọmọ tí ò gbọ́n, ó máa gbọ́n.
Fẹ́mi the chemistry teacher. Irú àwọn kẹ́míkà wo ló tún pò pọ̀ ìwọ ọ̀bọ ìpè láwọn kẹ́míkà yìí?
Èmi ò gọ́ra mi, mo já kutukutu.
Ọ̀rẹ́ mi ọ̀jájá wà.
Wo jẹ́ ìsọ̀rọ̀ kan fún ẹ. Mọ̀ pé ìwọ ló wà science class, èmi ọmọ ṣùgbọ́n ṣùgbọ́n pé gbogbo nǹkan tí wọ́n pò pọ̀ síbí. Ah! Ṣé o mọ orin tí wọ́n kọ yẹn pé wàá fẹ́ kú lálẹ́, wàá fẹ́ kú lálẹ́? Ọmọ tó ń bọ̀ yẹn, èmi kọ́ ni máa kọrin yẹn fún nǹkan tó máa kọ́ fún akọ fún.
But natural energy lèmi expect pé, irú èmi ń sìn, mi ò ń ṣe gbogbo irú àwọn nǹkan báyìí, mi ò ń lo gbogbo àwọn steroid and stimulator báyìí láti fi ṣe anything.
Ọ̀rẹ́, fífi lílẹ̀, natural herb ló wà níbí iná, Ọlọ́run ló dá.
Tó bá jẹ́ pé ó work fún ẹ wẹ̀, but èmi o, natural energy lèmi máa ń lò ṣá.
Jẹ́ náà wàá dáhùn question.
Bọ̀bọ̀ ọmọ tí mo tiẹ̀ sọ fún ẹ yẹn, ọmọ yẹn lèmi bá ta báyìí.
Ẹ má bàtà.
Ìwọ ń sin awẹ òní.
Ah! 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 Switch off.
Yeah! Fẹ̀mú, kí ló ṣẹlẹ̀? Báwo ló yẹn ṣe Fẹ̀mú? Ṣùgbọ́n ìwọ kọ́ ló wọlé láìpẹ́ tí àtàjọ wà ń ta tí mo ní Fẹ̀mú làlà tó. Kí ló ṣé nǹkan tó mú ló ṣe báyìí? Ọ̀rẹ́, ọ̀rẹ́, ṣó wà ókè ṣá?
Ara ni mí. Ó ní mi lára.
Ṣé nǹkan tó mú yẹn náà ló ṣe báyìí?
Àgbo tí mo mú yẹn.
Ọmọ Fẹ́mi, ibo ló ti ràgbó yẹn? Ibo ló ti ràgbó yẹn?
Ọ̀dọ̀ ìyá alágbo kan.
A máa gbé ẹ débẹ̀ ni o, máa ní láti gbé a máa jọ.
Ó yá, bá mi kọ́ dáadáa. Mo sọ fún ẹ, ò jẹ́ kí kinní yẹn hàn. Tó kọ́ bí ẹni tọ́wọ́ ń dùn kọ́. Tẹwọ́ mọ, tẹwọ́ mọ.
Ẹbí yín kọ̀nà, ṣé mo ti máa ń tàgbo? School you no go, iṣẹ́ you no kọ.
Kíní yóò lọlẹ̀ náà o. Ó sún èmi báyìí o. Kò lọlẹ̀. Ṣé mi báyìí ni? Ṣé mi báyìí ṣáà ni? Ṣé mi ìdáràn bá pẹ̀lẹ́ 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 ọ̀rẹ́ mi. Ṣáwọn náà lọ tà fún ẹ.
Kí ló dé?
Ọ̀rẹ́, àbí kò kọ́kọ́ jókòó ni ọ̀rẹ́? Jókòó, kọ́kọ́ jókòó. Ẹ wo màmá, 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 eléyìí tẹ̀mí rí kà mí lára o. Láti bíi 6 hours ló ti dúró tandi báyìí tí ò lọlẹ̀. Ó dẹ̀ ní kí n máa gbóhùn bọ̀ nígbà pé báyìí báyìí lòun ti ra àgbo tóun mu. Ebi ni ẹ ṣe rí ẹrú ọ̀rẹ́ mi ṣe ń làágùn. Kí n gbogbo eléyìí náà, ẹ wo yẹn ń làágùn, èmi ò tiẹ̀ mọ tán fún mu tó tí gbogbo ẹ dúró báyìí tí ò lọlẹ̀. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi,
Àgbo ta ló tàgbo fún ẹ? Ibi ìbà ṣeun ń gbọ́ ẹ. Àṣojú tiẹ̀ náà fọ òrí kíní abẹ́ ọ̀run ẹ̀. Kí ló tà fún?
Ìyàwó tó expect o.
Kí ni nǹkan tí wọ́n tún sọ yìí náà?
Òótọ́ ló sọ ọkọ wa.
Màá mi ẹni sùúrù, ẹni sùúrù, ọmọ má ti dé o. Mo ní ká ẹni sùúrù.
Ó dáa, kí ló tà?
Ara nà mí.
Kí ni tẹ máa ń tà fún wọn yẹn fún 3 hours yẹn? Ìgbà tó ń dé, wọn láwọn fẹ́ ra àgbo bẹ́ẹ̀ máa ń tà fáwọn. Mo dẹ̀ fún wọn ní kíní yẹn márùn-ún. Mo fi sínú àgbo fún wọn. Márùn-ún! Mo fi sínú àgbo fún wọn.
Tó jẹ́ pọ́mọdé ẹ̀gán gbọ́dọ̀.
Ẹ máa tún gbọ́ o, ẹ máa tún gbọ́, kó tí parí síbẹ̀ o. Máa wà yìí, 3 times 5 ló jẹ́ 15. 15 hours mo máa wà nìyẹn.
Ah!